Ẹ̀yọ́ àjẹ́ àtúmọ̀ kíra wa pé a tún láǹfààní láti gbóhùn ara wa lónìí. Ọmọ yín náà ni, àbúrò yín náà ni, ọ̀rẹ́ yín náà ni, olólùfẹ́ yín náà ni, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ má gbàgbé Ẹwà Èdè Yorùbá níbi tá a ti ń ka àyọkà olóyin. Ìwé tá a ń kà lọ́wọ́ òun náà ni Arò Mẹ́ta Àtọ̀runwá látọwọ́ ọ̀jọ̀gbọ́n òǹkọ̀wé àgbà òǹkọ̀tàn Láwùyí Ògúnníran. Orí karùn-ún bèrè bí àwàdà náà la ti sọ pé àti tẹ̀ síwájú. Àkọlé tí mẹ́ńbẹ̀, ẹni tó múni dé ìlú, ẹni ó múni dé ìlú, àpèjá rẹ̀ ni pé kò dàbí ẹni adé ìlú mọ̀. Ìrọ̀lẹ́ gbẹ̀rẹ́ ní Àdìó, aya àti ọmọ rẹ̀ gúnlẹ̀ sí àjò wọn. Wọ́n tó bọ́ọ̀lẹ̀ kájò onípákó ló gbé wọn dé. Kí wọ́n tó gúnlẹ̀ ní Fọlárìn, aya àti àwọn ìyàwó rẹ̀ ti ń retí wọn. Fọlárìn àti Àdìó dì mọ́ ara wọn gbàgì láti fi ayọ̀ àti ìfẹ́ gbígbóná hàn sí ọdẹ ni àwọn méjèèjì. Ìgbé ọdẹ wọn sì ti kọ́ pàdé. Nítorí náà bí wọ́n ti dì mọ́ ara wọn, orin ọdẹ kan ní Fọlárìn fi bẹ́ẹ̀. Wọ́n sì jọ ń kọ wípé àwa ara wa ríra wa, àwa ara wa ríra wa, bológìní rọ̀mẹ́kun, àwa ara wa ríra wa, bológìní rọ̀mẹ́kun, àwa ara wa ríra wa. Àdìó náà gbé orin náà, ó gbé orin lẹ́nu, ó gba orin lẹ́nu ẹ̀, ó ní bológbùrò rọ́kọ̀ rẹ̀, àwa ara wa ríra wa, bológbùrò rọ́kọ̀ rẹ̀, àwa ara wa ríra wa. Bákan náà ni aya àwọn méjèèjì fi tayọ̀tayọ̀ kí ara wọn. Lẹ́yìn náà wọ́n kí àwọn ọmọ wọn. Fọlárìn àti Àdìó dúró sí ibùdókọ̀ kí àwọn yòókù fi máa kó ẹrù lọ sílé. Nígbà tí wọ́n kó ẹrù tó gbẹ̀yìn ni wọ́n tó tẹ̀lé wọn lọ sílé. Ilé Fọlárìn ni wọ́n kó ẹrù lọ nítorí pé ó ti dá ilé kọ́ fúnra rẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n lọ sí ilé náà, ọ̀dọ̀ bàbá Fọlárìn tààrà ni wọ́n kọ́ gbà lọ. Bàbá ti ń retí wọn, òun àti ìyá Fọlárìn. Ọkùnrin alákọ̀wé kan wà níbẹ̀ pẹ̀lú bàbá Fọlárìn. Ilé ìwòsàn ìjọba ló wà ní ìlú náà tó ti ń ṣiṣẹ́ ìtọ́jú ènìyàn. Ó fẹ́ràn láti máa kọ́ ìmọ̀ àti ọgbọ́n síwájú àti síwájú. Nítorí náà ni ó ṣe máa ń rìn súnmọ́ onílàákàyè àgbà, tí ó sì tún fẹ́ràn láti máa darapọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ àti ọgbà tí àníyàn wọn jẹ́ láti ní ìmọ̀ àti ọgbọ́n tí yóò mú ìgbé ayé rọrùn fún ẹ̀dá ènìyàn. Àyìnlá lórúkọ rẹ̀. Bàbá Fọlárìn kọjú sí ọmọ rẹ̀, ó béèrè, ẹrù rẹ̀ dà? Fọlárìn ní, ẹrù rẹ̀ dà? Fọlárìn ní, wọ́n ti kó lọ sí ọ̀dọ̀ òun. Bàbá ní, ẹ lọ kó kó mẹ́wàá nísìn nísìn, àlejò mi ní ìsàlejò rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ ní lóòótọ́, ṣùgbọ́n ọmọ tèmi ní ọ̀dọ̀ mi ní ni yóò sì máa gbé. Fọlárìn dọ̀bálẹ̀, ó ní, kẹ́ ẹ pé bàbá, Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Bàbá kọjú sí Àyìnlá, ó ní, ọmọ ẹ̀ sọ. Onítọ̀ ń dá lóhùn ni mò ń gbọ́ ti yín bàbá. Àlejò ta ló yẹ kọ́mọ yìí ọ̀jẹ́? Àyìnlá dáhùn ní, kò láríyànjiyàn nù. Ńgbà tẹ́ ń bẹ láyé, tẹ́ ń bẹ láàyè, tẹ́ sì wà dáadáa, ẹ̀yin lẹ́ lálejò náà. Bàbá kọjú sí Àdìó ní, Fọlárìn ọ̀rẹ́ rẹ lọ́gbà ò níyànjú bí kò mọ̀ wá bá wa gbé, àbí bẹ́ẹ̀ kọ́? Fọlárìn ní, bẹ́ẹ̀ ni bàbá. Bàbá tún sọ síwájú pé a ti ń gbúròó rẹ ti pẹ́ gẹ́gẹ́ bí ọmọ rere, ọmọ rere fún òbí rẹ̀, ọmọ rere láàrin ẹbí, ọmọ rere láàrin ìlú, ọkọ rere sí aya rẹ̀, bàbá rere sí àwọn ọmọ rẹ̀, ọ̀rẹ́ rere àti olóòótọ́ sí ọ̀rẹ́ rẹ̀, ẹni tó lágbára iṣẹ́ ṣíṣe, ẹni tó ní ìforítì, oníyànjú èèyàn, onílàákàyè, oníwà ìrẹ̀lẹ̀ àti ẹni tó máa ń fi tọkàntara fẹ́ràn ènìyàn. Bákan náà la sì gbúròó rẹ̀ ń béèrè ọdẹ pé irú ẹlẹ́bi òsì nínú eégún, èèyàn tí ó tàkìtì bí ẹyẹ bà la ò tí mọ̀. Bàbá tí ì rí ọkùnrin míì, irú ọkùnrin bí rẹ̀ ò sí. Àdìó gba ọ̀rọ̀ náà mọ́ bàbá lẹ́nu. Irú Ọlọ́run nìkan ni ò sí o bàbá. Bàbá ní òótọ́ ni, òótọ́ ni, ṣùgbọ́n ó yẹ ká fọlá fẹ́ni tọ́lá ṣe tiẹ̀. Ó ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Bákan náà ńlá gbọ́ nípa ìṣòro tó ní pẹ̀lú ẹbí rẹ nílùú rẹ. Ọ̀rọ̀ náà sì dùn wá gidigidi. Bàbá wa nàka sí Àyìnlá, ó ní, wọ́n ọkùnrin tó jókòó tì mí ń lọ ṣokùnfà bó ṣe délẹ̀ lónìí. Ó wà lọ́dọ̀ mi lọ́jọ́ tọ́rẹ́ rẹ̀ wá sọ̀rọ̀ rẹ̀ àti ìṣòro rẹ̀ fún mi. Àwọn àna rẹ̀ ló kọ́ jẹ́ kí n gbọ́ ṣáájú. Àwọn àna rẹ̀ ló kọ́ jẹ́ kí n gbọ́ ṣáájú nípa àwọn ọmọlúàbí rẹ̀ àti ìṣòro ẹbí tó dojú kọ ọ́. Bẹ́ẹ̀ ni níbi aré ọdẹ kan tí wọ́n sọ pé ẹ ṣe nílùú Ìsẹ́yìn ńgbà kan ni Àyìnlá yìí sọ pé òun ti kọ́ bá ọ pàdé.
Tó ń sì rí i pé olórin pàtàkì ni ọ́. Nítorí náà, nígbà tí ọ̀rẹ́ rẹ wá sọ̀rọ̀ rẹ fún mi, Àyìnlá lọ́kọ́ dá lábàá pé ńṣe ni ká ránṣẹ́ sí ọ láti mọ̀ wá bá wa gbé, nítorí pé èèyàn rere bíi tiẹ̀ dáa láti mọ̀ bá ní gbé. Àbárí ọjọ́ náà ń mọ̀ gbà wọlé tí mo fi ní kọ́rẹ́ rẹ̀ ọ ránṣẹ́ sí ọ, nǹkan mọ̀ wá bá wa gbé. Torí náà, Àyìnlá tó ń wò yìí ló ṣokùnfà wíwá rẹ sílùú yìí o. Ìdí sì tún nìyí pẹ̀lú tí mo fi sọ lẹ́ẹ̀kan pé àlejò mi ni wọ́n ṣe, nítorí pé èmi mo ní kí wọ́n ránṣẹ́ pé ọ́. Gbogbo ọ̀rọ̀ náà ya Àdìó lẹ́nu. Kọ̀mọ́ tí kì bá sọ, kọ̀mọ́ ẹni tí ìbá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gan nínú wọn, bí bàbá ni o, báyìnlá ni o, bí Fọlárìn sì ni o, ṣùgbọ́n ayọ̀ hàn lójú rẹ̀, ó sì ń rẹ́rìn ayọ̀ ńgbà tó ṣe ọkọ̀ ojú sí ọ̀rẹ́ rẹ̀, ó ní, ìwọ ọ̀rẹ́ mi, mo dúpẹ́ dúpẹ́, ọba òkè kò ní ṣàìgbọ́ tiẹ̀ náà o, ò ṣe o. Kó tó sọ ọ̀rọ̀ ọpẹ́ rẹ̀ sí Fọlárìn tán, ṣe ni ó dọ̀bálẹ̀ gbalaja fún bàbá Fọlárìn. Ọ̀rẹ́ rẹ̀ Fọlárìn náà dọ̀bálẹ̀, Àbẹ̀wò kúnlẹ̀, ìyàwó Fọlárìn náà kúnlẹ̀. Gbogbo wọn sọ pé ẹ ṣé o, ẹ pẹ́ fún wa o. Bàbá àti Àyìnlá jọ ṣe àmì papọ̀. Bàbá tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ kọjú sí Àdìó ní, ó lè bá ọ̀rẹ́ rẹ̀ délé báyìí kó o sì faramọ́ dọ̀la. Tó bá di lọ́la, kó o mọ̀ kó bọ̀ ní láti mọ̀ wá gbé. Wọ́n sì fún ọ nílẹ̀ tí yóò tó fún ọ láti máa fi dáko. Gbogbo wọn tó dúpẹ́ lọ́wọ́ bàbá lẹ́ẹ̀kan sí i. Nígbà yìí ni Àdìó wá sọ̀rọ̀, ó ní, ọpẹ́ tí wọ́n ti ń pòwe náà ṣùgbọ́n tí ò yé mi. Ẹni tó múni délùú ò lè tó ẹni tí a délùú mọ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí gan ló wá jẹ́ kó yé mi, nítorí pé Fọlárìn ló mú mi dé ìlú yìí, ṣùgbọ́n ẹ̀yin méjì tí mo dé ìlú náà mọ̀ yìí tún ṣe pàtàkì ju Fọlárìn lọ. Àdìó ń ṣàlàyé, ó ní kì í ṣe pé Fọlárìn kéré lọ́wọ́ mi ni, kì í ṣe pé mo fi yín ṣe pàtàkì jù ú lọ, ṣùgbọ́n n tí mò ń sọ ni pé nípa ìròyìn rere tẹ́ ẹ sọ pé ẹ gbọ́ nípa mi ló mú mi lọ́kàn tó bẹ́ẹ̀ tí ló mú yín lọ́kàn tó bẹ́ẹ̀ tí ẹ̀yin tí Olúwa kẹ́ fi ń ṣe ohun tó tóbi fún mi. Èyí ni mo fi sọ pé Fọlárìn tó mi dé ìlú kò mọ̀ tó tó ẹ̀yin tí mo tún mọ̀ báyìí o nígbà tí mo wọ̀lú tán. Bàbá àti Àyìnlá wo ara wọn lójú, wọ́n forí jẹ dòdò ọ̀rọ̀ Àdìó. Bàbá wa sọ̀rọ̀, ó ní alákàyè rẹ ò ní dàrú. Báyìí ni Fọlárìn, Àdìó àti àwọn èèyàn wọn yòókù lọ kúrò ní ọ̀dọ̀ bàbá. Àyìnlá náà gba yọ̀ǹda lọ́dọ̀ bàbá, ó gba ilé rẹ̀ lọ. Báyìí ńlá parí orí karùn-ún ìwé ní àrò mẹ́ta àtọ̀run wá lágbára Ọlọ́run pẹ̀lú ògo Ọlọ́run orí kẹfà ńlá sì tẹ̀ síwájú. Àkọlé tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bí ebú bá dùn ọ́, jẹ́wọ́ ọmọ ọkọ. Bí ebú bá dùn ọ́, jẹ́wọ́ ọmọ ọkọ. Ẹ má gbàgbé àrọwà àti ẹ̀bẹ̀ tí mo fi síwájú yín pé ìgbàkigbà tẹ́ bá bá ìpolówó ọjà pàdé ní ìkànnì yìí àti àwọn ìkànnì Awíkonko tó kù, ẹ má fò kúrò lórí ẹ̀, ẹ farabalẹ̀ wò ó kó lè bàa jẹ́ àǹfààní àtòrí ọ̀fẹ́ fún mi lónìí tàbí lọ́la tẹ́nìkankan ọmọ. Ẹ like kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ má gbàgbé láti subscribe sí channel yìí náà, kẹ́ lè mọ rí àmì nígbàkigbà tí mo bá fi fídíò mi ṣọwọ́ síbẹ̀. Àkàndá ọ̀rọ̀ Awikonko náà ló kọ́ mi, Àjàó Àró Awikonko aṣọ lójú ọlọ́rọ̀. Bí ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ̀ mí, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọn. Àjù àṣẹ o.